Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ti ṣèlérí láti tú àṣírí àwọn fake pastors lọ́dún tuntun tó ń bọ̀ yìí. Kódà wọ́n dá sọ́rọ̀ lọ́ọ̀yà Farotimi, activist tí wọ́n arrest lórí ọ̀rọ̀ àgbà lọ́ọ̀yà Afẹ́ Babalọ́lá, nítorí àwọn ọ̀rọ̀ tó sọ tó lágbára tí wọ́n fi kó Màmúgàrí sí i lọ́wọ́. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára nítorí bàbá yìí ní àwọn máa sọ gbogbo àwọn àṣírí àwọn fake pastors. Kódà wọ́n sọ̀rọ̀ nípa Yahaya Bello, Fẹ́mi Fálànà, Dangote, Babangida, gbogbo wọn yìí ni wọ́n tú àwọn ọ̀rọ̀ kan jáde tó ní ṣe nípa wọn. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ o, corruption lórílẹ̀‐èdè Nàìjíríà wà lára àwọn nǹkan tí ó máa ń ká bàbá yìí lára ń gbogbo ìgbà tí wọ́n fi máa ń sọ̀rọ̀ tẹ̀dùntẹ̀dùn ọkàn pé ah, ó ga o, corruption ni ò jẹ́ kí orílẹ̀‐èdè yìí kó ti tẹ̀síwájú ju bó ṣe rí báyìí lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ wo fọ́nrán yìí kẹ́ gbọ́ kẹ̀kẹ́ ọ̀rọ̀ tí bàbá yìí túlẹ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Sáwọn tó ń tàyàn lọ́fà ń sin àwọn wòlíì oṣó ni. Wọ́n pọ̀ ń bàdàn.
Prophet of sorcerers that is attacking people with
tí wọ́n lórúkọ tẹ́ ẹ máa ń wọ̀ wọ́n lórí tẹlifíṣàn.
They have names. There are many along Ibadan Express Road. You watch them on TV.
Wọ́n fi nylon bag gbógun dé nylon bag búrẹ́dì, wọ́n á sọ di àpò kòkó mọ́ ẹ lọ́wọ́.
When you go there with a small bag of problem, they will turn it to a big bag for you.
Wọ́n máa wá tú ẹbí school tó ń fi tester ní rédíò tó fẹ́ tú. Wọ́n bá ti tú ẹ lẹ́díẹ̀ o, wọ́n bá tún yá, wọ́n á tún dì ẹ́ láti fi gbà tọwọ́ ẹ.
They will lose you a bit, then they tie you back. Collect what is in your hand.
Mo mọ̀ wọ́n o.
I know them.
Mo lè ti sọ fún wọn pé ẹ múra dáadáa, ṣé ẹ múra tí yín lọ́dún yìí? 2025, àjọ kólà. Orí òkè tí bá ti bá yín báyìí, wèrè ni máa máa ṣe kú yín. Gbogbo tí gbogbo ẹ̀ ni máa kó sí mọ́tò. Kódà kan máa ra wọ́n ṣe mo kú mẹ́sẹ̀ gbà. Bí iṣẹ́ rẹ o. Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run ní kẹ́ ẹ lọ dá Ọlọ́run ní.
The love of God, make sure you own God by yourself.
Ayé asán la wà.
We're in a world of vanity.
Àwọn ajẹnimáyé ló pọ̀ ń sìn.
We have those that will consume people in the world today.
Ẹ rà àwọn ìjọba ẹ sọ pé mo sọ wípé ọ̀pọ̀ àṣírí ló máa tú. Ẹ wọ àwọn lọ́ọ̀yà yín tó ń tú àṣírí wọn báyìí.
Look at your lawyers exposing themselves now.
Báwọn tó ti dàgbà tó ti dàgbà. Ah! Ẹ́! Well, èmi tiẹ̀ ń wá wọn tó máa kọjá ìyẹnu wọn. Ọlọ́run tí wọn ò bá ti ní sìnkú ọmọ mẹ́ta tó lórúkọ jù. Ẹni kówó jẹ, ẹ̀kọ́ àkọ́ọ̀pù sí lọ́wọ́. Ẹni tí ò kówó jẹ, ah! Ìjọba orílẹ̀-èdè ti tán. Ẹ ti ní mọ̀ pé orílẹ̀-èdè àìṣòtítọ́ lẹ́wà. Ẹ ti mọ̀ pé àwọn olórí yín, àwọn àgbààgbà yín, ayé wọn ò sí fótìtọ́. Ẹ̀tàn kéèyàn tún di ọjọ́ ogbó. Ayé láti a mọ̀, ayé láti a mọ̀ o, ayé láti a mọ̀, ẹni ọ̀run yóò yẹ. Ẹ ti ẹ̀ gbọ́.
Listen.
Gbogbo wọn ń kọ́lé, gbogbo wọn ń dá school lẹ̀, gbogbo wọn ń dá refinery lẹ̀, gbogbo wọn ń ra company, wọ́n ra power holding. Ṣé iṣẹ́ tí wọ́n ṣe ni? Owó yìí tí wọ́n kó jẹ ni.
They are buying houses, establishing schools, establishing refineries. Is it from their labor? No.
Ah! Arákùnrin yẹn máa tiẹ̀ wà lọ, máa help ẹ̀. Máa lọ bá ní VI, máa help ẹ̀. Máa help ẹ̀. Irú àṣẹ Tóyìn Lámì lò fún ọ̀gbẹ́ni yẹn ni máa jẹ́ kán lò, máa jẹ́ káwọn ogun ọ̀run lò fún un.
Wọn kò tiẹ̀, wọn ò tiẹ̀ dẹ̀ bójú wẹ̀ ìkan rántí. Wọ́n pe bàbá sí NTA Ìbàdàn. Lọ́ọ̀yà yẹn náà, ìyẹn náà wá síbẹ̀. Wọ́n wá ń sọ̀rọ̀, ó láwọn wòlíì rádaràda. Bàbá ní àwa wòlíì rádaràda, kórí máa fọ́ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Orí bẹ̀ sí bẹ̀ sí fọ́, lórí bá fọ́. Ah, Ọlọ́run, ọ̀run rẹ ẹ òye lámì, èmi náà mú yan rẹ, ó ń bẹ lára mi. Lórí bá bẹ̀ sí fọ́. Ah, Olódùmarè, níbo lójú rẹ wà? Ó bẹ̀bẹ̀
Begged.
pẹ̀lú gbogbo kọ́lífì,
With all his qualification,
pẹ̀lú gbogbo ipò, pẹ̀lú gbogbo agbára tí wọ́n ní.
with all his position, With all the powers I have.
Tí wọ́n bá dọ̀dọ̀ bàbá Oyèlámì, wọ́n máa ń dọ̀bálẹ̀ ni.
When they get to Baba Oyelami, they prostrate.
Wọn ò bí wọn dáa.
They dare not.
Bàbá wọn yẹn ò sínú wòlíì oníjẹkújẹ.
When he's not among the prophets that are already corrupt.
Ojoojúmọ́ ni mo ṣe pé èyí tó bá pè mí nínú wọn máa kú ni.
Anyone that call me will die.
Tó bá dọjọ́ Sunday, wọn á gbágbá dáwọ̀ wọn láwọn ń lọ ṣọ́ọ̀ṣì àwọn reverend.
On Sundays, they will dress up to go to church.
Ó jẹ́ pé àwọn reverend náà wọn ò lẹ́mìí mọ́. Ojú inú ti fọ́, owó tó ń kó fún wọn, mọ́tò tó ń rà fún wọn ti fọ́ ojú inú, ó ti fọ́ ojú ìta. Let us bless our daddy, àwọn daddy wèrè. Let us bless our father. Èmi ò ní bàbá o, bàbá tèmi ti kú o. Àwọn bàbá tí mo ní gbogbo ti kú. Ọlọ́run ni bàbá mi.
God is my father.
Àwọn kan ti jẹ́ ń dá dúró nínú Kristi dáadáa.
They've helped me to be able to stand well on Christ.
Àṣẹ ń bẹ o.
There's authority.
Ìgbéraga kọ́sà.
I'm not being boasting.
Ọlọ́run fún wa, mo rà àánú bí olówó.
God has given us have mercy. I don't have money.
Tí bá sọ fún pé mi ò lówó lọ́wọ́, pé mo lẹ́mìí mọ́, òótọ́ mo ń sọ fún yín o.
I don't have money, but I have Holy Spirit.
Ìtàn yẹn o.
Bọ́rọ̀ country yìí lágbára, ó lágbára.
À ń ráṣẹ séèyàn míì, èèyàn míì máa jẹrà.
We send authority out, and some of them will decay.
Orí òkè Èkó yìí ni bàbá ti ṣá eléyìí tó wà ní Minna ní ọgbẹ́. Bàbá nídàá ti bá a. Ó ní kò lè jẹ́ èèyàn, kò lè pé mọ́. Ẹ lọ wo ní ìsìn. Abattoir ni ó ti da abattoir kalẹ̀ sí bí sí Minna. Ẹ́ bí wọ́n ti dúró, òun ò lè ṣe kí ni lè dúró bẹ́ẹ̀.
Can't stand on his own anymore.
Ẹ jẹ́ á gbàdúrà fáánú.
Let's pray for mercy.
Ẹ dá dúró lórí ẹsẹ̀ yín, kẹ́yẹ́ máa wá àbẹ́là àánú kiri.
Stand firm on your legs. Stop looking for the candle of mercy.
Àbẹ́là yellow, àbẹ́là blue,
Yellow candle, blue candle,
àbẹ́là black.
Black candle.
Black òru ni ẹ wo. Wọ́n ní kẹ́nìkan lọ wẹ̀ lórí ìta mẹ́ta. Wòlíì kan sọ fún un ní kó lọ wẹ̀ lórí ìta mẹ́ta lóru, ó sì lọ wẹ̀. Ṣe nígbà ó délé báyìí, wọ́n na tiẹ̀ tì, kò dẹ̀ rọ́wọ́ tí ń na o. Ẹ ti gbọ́rú ẹ̀rí, kò rí ọwọ́, wọ́n nà débi pé kéèyàn máa ké láì má rẹ̀ gbà ó nílé àgbàlagbà. Jésù, ẹ kò ní jẹ́wọ́. Bàbá béèrè ní ìṣe ẹ̀ ní jẹ́wọ́. Àwọn ti ní kó lọ wẹ̀ lórí ìtarí náwó sókè. Ẹ ní jẹ́wọ́. Tá a bá sì wọnú ẹ̀mí máa ka yín. Wọ́n ti tán gbé wá àgbàlagbà, bàbá onílé ọlọ́nà tó lọ́rọ̀, onílé epo, ilé epo afẹ́ tó 10 géńdé Olódùmarè. Wọ́n sì ń tó sì fi gbé sínú mọ́tò tó fi gbé wá ní bàbá ké mi rẹ ní nà mí, wọ́n nà mí, wọ́n nà mí. Ìwẹ̀ mo wẹ̀ tán o lórí ìta o. Ìnà yìí ni Wọ́n sì nà mo ní ẹ ṣíwọ́ lára ẹ̀ lára bá tú bàbá. Ó ní mo lẹ ta ló ní ká lọ́wọ́ ẹ lórí ìta? Ó ní wòlíì kan ní ó kúkú dárúkọ ẹ̀, ó popular o. Bí mo kúkú dárúkọ ẹ̀, kò sóhun tí ó ṣẹlẹ̀. Ó popular, wòlíì tó popular tẹ́ ẹ mọ̀ ní nílùú Èkó yìí. Ah, ó ní ìnà ẹ̀ pọ̀. Ṣé nígbà tó bọ́ aṣọ ẹ̀ ké. Àwọn wòlíì yẹn náà ló sì tún lọ ń gbá káre.
You are still running to those prophets. Well done.
Onírìn bòròrò.
Walking here and there.
Wọ́n nà án.
He was beaten.
Ó ní wọ́n nà mí.
He said they are beating
Ẹgbà ìpọ̀ onílé ọlọ́nà, onílé ọlọ́nà. Ah, ó dẹ̀ lówó.
He has money. Be worthy.
Ó wẹ̀wẹ̀ tán ni ìwẹ̀ oríta. Ó lọ wẹ̀wẹ̀ ayé.
Òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ nípa gbogbo ohun tó sọ nípa àwọn tó dárúkọ? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. A lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.